Part of your plate?
No. How much is that biscuit? Okay, please give me one. Please, can you give me nylon?
Hello. Hi, beautiful. How are you? Wow. Actually, mo kàn ń drive around ní and I just sight you. Mo wò pé, ah, ta ni angel tọ́lọ́run dá tó ti sá kúrò ní heaven yìí? Because I know that God must be missing an angel in heaven. How are you doing? You're so beautiful. You're adorable. Wow. So can I?
Jẹ́ ká lọ.
See, it's not even a word.
Mo ra biscuit àtomi ni. Aṣáàjẹ.
And this lady is beautiful.
Mi ò ra fídíò. Omi nìkan àti biscuit lówó mi ká. Yeah, mo dẹ̀ ti rà.
Right. Ooh.
Pẹ̀lẹ́.
Ó ṣe.
Ṣẹ́sẹ̀ ò tí màá rẹ́.
Ẹsẹ̀ ọ̀rọ̀ mi jàre, inú mi ti ẹ̀dùn pò wá. Mo ráyè nọ̀sẹ̀ díẹ̀.
Àbí?
Janet, mo wà nílò ìrànlọ́wọ́ ẹ̀ díẹ̀ mà ní.
Kí nìyẹn?
Màámi nílò owó, kò dẹ̀ sí owó kankan. Mi wàá mọ̀ bóyá o lè yá mi lọ́wọ́ ẹ̀.
Èmi àti wọn náà ti sọ̀rọ̀. Kò sówó lọ́wọ́ mi, mi ò dẹ̀ lẹ́ni tó lè yá wọn.
Kí wàá lo rò bóyá mo lè ṣe láti fi ran màámi lọ́wọ́ báyìí?
Mi ò tiẹ̀ mọ̀, àmọ́ nǹkan tí n bá ní, èmi náà á fún wọn.
Mo tún ń ro nǹkan kan.
Kí tún nìyẹn?
Ṣé o mọ̀ pé mo mọ orin kọ tátàtà? Mo wá wò pé bóyá kó mú mi lọ síbi tí mo ti lè máa kọrin fáwọn èèyàn. Wọ́n á ṣàdẹ̀ fún mi lówó, má máa fi yẹn náà ran màámi lọ́wọ́.
Ṣó dẹ̀ rò pé ìyá Níníọlá máa gbà?
Mi ò gbà, mi ò dẹ̀ ní gbà. Ah, irú ọ̀rọ̀ rádaràda wo bẹ́ẹ̀ nìyẹn?
Màámi, inú mi ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ṣe.
Wo Níníọlá, àti tọ́jú ẹ kò ní mi lára. Ọlọ́run tó fi ẹ́ fún mi, ó ti mọ bóun ṣe máa bá mi tọ́jú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún gbọ́ná. Ṣé Janet ló rorú ọ̀rọ̀ rádaràda bẹ́ẹ̀ yẹn? Ah, mo tiẹ̀ jẹ́rìí ẹ, kò jẹ́ jóun, kò jẹ́ jóun rárá.
Màámi, ẹ rò pé tí àwọn èèyàn bá rí mi inú tó máa ṣàánú fún mi ni. Ẹ jẹ́ kí mi náà jáde síta, ẹ jẹ́ kí n ṣiṣẹ́.
Mo ní mi ò fẹ́ kó máa lọ tọrọ báárà.
Màámi, mi ò tọrọ báárà, kó ṣe pé màá máa rìn káàkiri títì. Ibi tí Janet ṣe ń ṣiṣẹ́ náà ló máa mú mi lọ sí tí màá ti máa perform. Ó tán, nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Kó ṣe pé bóyá mo fẹ́ máa rìn káàkiri títì, màámi. Ẹ jẹ́ kí mi náà ṣe nǹkan láti fi ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́ màámi, ẹ jẹ́ kí n ṣe.
Ṣé ọ̀rẹ́ mi? Rọra ń bẹ̀, rọra. Ẹ sún báyìí, sún báyìí, sún báyìí. Ẹ sún lọ sẹ́gbẹ̀ẹ́ chair. Sún báyìí. Rọra gbẹ́sẹ̀ wọlé dẹ̀, sún sẹ́yìn, sún sẹ́yìn. Ẹ̀yà gbẹ́sẹ̀ wọlé, gbẹ́sẹ̀ wọlé, ẹ̀yà jókòó báyìí. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n lọ sìn, kí n lọ pé, kí n lọ bá mánéjà.
Mánéjà, ó dẹ̀ ṣọ́ pé wọ́n máa gbà kí n máa kọrin bí báyìí báyìí.
Ṣé bí mo sọ fún yín pé mo ti bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Ó sọ fún wọn.
Kí n kàn lọ bá wọn ni kí n lè sọ fún wọn pé a ti dé.
Ó sọ fún mi lóòótọ́ pé ó ti bá wọn sọ̀rọ̀, but ẹ̀rù tún ń bà mí ni kó má lọ di pé wọ́n ti change mind wọn.
Kí ló ń bà ẹ́ lẹ́rù? Mo ti sọ fún yín pé kò fọkàn ẹ balẹ̀, wọn ò lè change mind wọn. Èmi rèé, àwọn rèé, àtijọ́ sọ.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó yá sáré lọ bá wọn.
Kí ni kí n get fún ẹ kó tiẹ̀ máa mú kí fi dé?
Ah! Hey, mi ò wá síbí báyìí wá mú nǹkan kan. Wo tí ẹ jẹ́ ká rí i pé mánéjà ti sọ pé kí n kọrin, ọ̀nà àtijẹ́ yìí náà ni kókó
Orin yìí náà ni. Ṣàfọkàn ìbalẹ̀, jẹ́ kí n lọ, máa dé ń Wọ́n tiẹ̀ ti gbà.
Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé. Ó ṣé, má pẹ́ o, má pẹ́ o, ó ṣé o.
Gan sir, kẹ́kọ̀ọ́ rí sójú náà ni. Ọ̀rẹ́ mi, Níníọlá, mánéjà ti dé.
Ah.
No, it's okay. No, ah. Kò le tó yẹn.
Àwọn ò ní wo Aláwọn ò ní sẹ́, àwọn ò ní ẹ wò wọ́n síbi.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé manager, ẹ ṣé gan ni sir.
So ó ti explain everything for me, kò sí stress at all. Tó bá jẹ́ live band lẹ́fẹ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn instrumental náà, gbogbo ẹ̀ ló wà.
Oh, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé sir.
Ah, ẹ ṣé gan ni sir.
Thank you very much, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, sir.
Fún ẹ.
Ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé, mo dúpẹ́ ọ̀rẹ́ mi.
Ó yá, jókòó, jókòó. Wàá ṣáà lè mú nǹkan sìn, àbí?
Ah, ìgbà wo ni màá kọrin báyìí?
Wàá tó kọrin. Kí ló fẹ́ mu?
Ẹ́?
Kí ló fẹ́ mu?
Nǹkan tó bá wà náà ni mo fẹ́ kọrin ni.
Ó máa kọrin.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé máa lé o. Ọ̀rọ̀ ayé máa lé, kò máa yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, kò máa yé wa o. Kò lè jẹ́ àwọn kan ò rí, àwọn kan wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tolé jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ènìyàn rere wọn ìpẹ́ lọ, ẹni burúkú ló ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé máa lé o. Ọ̀rọ̀ ayé máa lé, kò máa yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́.
Mo ti kà, mo ti kó gbogbo ẹ̀ sínú báàgì. Gbà mọ́ wọn.
O ṣé ọ̀rẹ́ mi. O ṣé okó gbogbo ìgbà mi.
Ah, ọkọ mi. O ṣé.
Mami.
Ǹlẹ́ ọmọlájé.
Yes ma.
Báwo ni?
Ṣé wà okay?
Mo kúkú wà ṣá, ọ̀hún dẹ̀ da.
Ah, ó dáa o. Apá owó.
Bẹ́ẹ̀ ìwọ ni máa kí. Ṣe bó ṣe ń bá mi kẹ́, Ọlọ́run á kẹ́.
Àmín.
O ṣé o.
Yes ma. Ẹ mami, a kì í dúpẹ́ ara ẹni. Àṣebọ́rẹ́ mi ni mò ń ṣe fún. Ara mi náà mò ń ṣe fún. Ẹ mọ́mi, ẹ jẹ́ kí èmi tètè máa lọlé, ilẹ̀ ti ṣú.
Jẹun.
Ah, rárá mọ́mi, màmá jẹun tí wá dé lọ́la.
Ó ti ń lọ nìyẹn ni.
Àbí kí n bẹ́ẹ̀ páàkì ẹ̀ ni?
Ẹ má worry mọ́.
Ó ti ṣe tán.
Ẹ má worry mọ́.
Janet, má pẹ́ wá mú mi lọ́la o.
Ẹ mi ní pẹ́, mi ní pẹ́. Ọ̀rẹ́ mi.
Ó dàárọ̀.
Àbí kó kúkú sùn tiẹ̀.
Rárá, bí ọ̀la.
Àbí o.
Mami, owó tapá wà níbí báyìí. Ẹ ti rí.
Ṣé ó kù sọ́wọ́ ẹni àbí ṣé gbogbo ẹ̀ náà ló wà níbí?
Gbogbo ẹ̀ ló ti kó sínú báàgì.
Gbogbo owó tó wà ní báàgì?
Bẹ́ẹ̀ ni màmí.
Ah. Ah. Gbogbo ẹ̀ rèé.
Ah, màmí, kí ló ṣẹlẹ̀?
Ah. Ah. Ah.
Ah, màmí, kí ló ṣẹlẹ̀? Ah, ah, ṣé fẹ́ kí n máa banújẹ́ ni?
Mo kàn ń wò pé inú bàbá ẹ̀ á dùn lọ́rùn tó bá rí pọ́nmọ́ òun tiẹ̀ làkàkà, ó ń ṣiṣẹ́ owó, ó fi ń ran ìyá ẹ̀ lọ́wọ́ ni. Mo kàn wò pé inú bàbá ẹ̀ á dùn ni.
Ah, inú wọn máa dùn. Ṣé rí gbogbo àwọn owó yìí, a máa fi clear gbogbo gbèsè tá a jẹ sílẹ̀. Owó tèmi ń rí àti ilé tẹ́yìn náà bá ń rí, a máa fi máa gbọ́ bùkátà wa. Ó ti yé yín màmí?
Ó yé mi.
Ẹ má worry, everything máa wà okay.
Ó yé mi. Àbí ṣápò mi wà bẹ́ẹ̀ ni?
Ah. Kí lẹ̀ ń wá?
Ẹ kò mi wá kankan.
Ẹ wo màmí, ẹ bá mi tan rédíò. Ẹ mọ̀ pé mo like máa gbọ́rọ̀ yín alẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ program?
Wọ́n ti bẹ̀rẹ̀.
Ìbà yín bàbá wa mọ̀nìmọ̀nì lálẹ́ òní, ìbẹ̀yìn ìyá wa mọ̀yànmọ̀yàn, ìbẹ̀yìn ìyá mi àwọn àti kọ́ ọmọ nífà ojú àlá o.
Bàbá ṣàánú mi o, àjàgà yìí wúwo mélèé gbé. Bàbá ṣàánú mi o.
Mo dèrò bóyá àwọn èèyàn fowó sí mi lọ́wọ́ dáadáa lénìí o.
Ẹ kí ló rí?
Mo rò bí apawó dáadáa lénìí.
Wẹ́wẹ́wẹ́wẹ́ ni jàre. Wẹ́wẹ́wẹ́ ni àwọn gbogbo ẹ̀ náà ni. Gbogbo ẹ̀ rè.
Kò wá pọ̀ ni.
Kò pọ̀. Mọ́mí, ẹ ra mà.
Ọkọ mi.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀ ma.
O ṣé ọkọ mi.
Yes ma. Mo ní kí n tiẹ̀ kawó tán náà ni kí n wá máa lọ.
Ẹ ǹlẹ́. O ṣé, o ṣé, o ṣé. Kó dúró jẹun o, mo ti sè é.
Rárá mà.
Dúró jẹun.
Ọjọ́ ti lọ ni. Ọjọ́ lọ ni mà.
Ok.
Níníọlá.
Ó ti dáa.
O ṣé.
Ó dàárọ̀.
Ó ti dáa. Ó dáa. O ṣé, ó dáa. O ṣé.
Ah, mami. Apawó dáadáa lénìí.
Níní.
Mami.
Ṣó fẹ́ gbọ́? Ọ̀rẹ́ ẹ ti jí ẹ lówó. Janet ó ti jí ẹ lówó. Bẹ́ẹ̀ ni.
Janet.
Sórí kò mọ̀ pé mò ń bọ̀ lẹ́yìn tó fi mú owó yẹn báyìí tó ń rún tó ń rún tó ń rún sínú báàgì. Mo rí ó rún tẹ́ẹ̀mẹ́ta sínú báàgì ẹ̀, ó rún sí.
Mami, Janet ó mú mi ní owó.
N tí mo rí fún, ṣé màá máa parọ́ ni? Ojú mi báyìí méjèèjì ni mo fi rí tó fi ń mú owó tó ń rún sínú báàgì ẹ̀. Ó mú tẹ́ẹ̀mẹ́ta, kò mọ̀ pé mo ti ń bọ̀, kò fura gan pàápàá. Bí mo ṣe kọjá tí mo ṣe báyìí ló sáré rún ìtókù sí, ló sáré ṣojú. Bẹ́ẹ̀ ni. Wò wá sórí, kò sí ní tó lè ṣe sí. Kò sí o. Ọlọ́run ni ó ràn ẹ́ lọ́wọ́. Bóyá pọ̀ pàápàá tó bá ti ń pawó, kó máa dọ́gbọ́n kó sínú àpò tó bá wà nínú ṣọ́ọ̀tì tó bá wọ̀ sísàlẹ̀ tàbí nínú bra láì jẹ́ kí àwọn èèyàn mọ̀. Ṣó ti yé? Ń kó ẹ lówó, ṣé ò kì í fún lówó ni?
Mo máa ń fún lówó, kí ló dé tó tún jí mi lówó?
Janet.
Janet, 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 kò dáa o.
Ènìyàn lèèyàn máa jẹ́. Èèyàn lèèyàn máa máa jẹ́ o.
Kí ló dé tó kí n wá mú mi jáde mọ́?
Má bínú sí mi, mo kàn ń ṣe àwọn nǹkan kan ni.
Ó dáa o. Má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀.
Kí nìyẹn?
Màmí sọ pé wọ́n rí ẹ tó ń mú lára owó tá a máa ń pa tá a bá ti jáde. Ṣé lóòótọ́ ni? Oh, Janet, Janet, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ pé ìwọ ló máa ń mú mi jáde ní gbogbo ìgbà. Ìwọ lọ̀rẹ́ mi. Èmi àti ẹ jọ máa ń ṣe gbogbo nǹkan papọ̀ ni. Tó bá dẹ̀ nílò owó, ó yẹ kó sọ fún mi. Ó yẹ kó mọ̀ pé màá fún ẹ.
Má bínú sí mi. I felt bad about it. That was why I stopped coming to your house.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Yẹn ò wá ní kó má wà mọ́. Mi lè bínú sí ẹ. Ó dáa, nǹkan tá a máa ṣe ń sìn ni pé gbogbo owó tí a bá ti pa ní gbogbo ìgbà tá a bá jáde, a máa máa pín sí méjì.
Ah, no, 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 mi lè gbà.
Kí ló dé? Jẹ́ ká ṣe bẹ́ẹ̀ bí mo fẹ́ nìyẹn, I insist.
Rárá, rárá.
Mo fẹ́ sọ̀tàn kan, ìtàn arábìnrin kan, bàbá kò sí fún, jàǹbá pọ̀ rẹpẹtẹ, síbẹ̀ ó gbìyànjú, ó gbìyànjú títí, ṣùgbọ́n ohun gbogbo ń lé sí ni. Ó lé,
Wow. Wow. That was a beautiful performance.
Ẹ ṣé.
Yeah, I know you.
Orúkọ tèmi ni Níníọlá.
Níníọlá, ah, Ọlápàdé Ọlá. Don't you remember me? I met you some time ago by the roadside. I was trying to talk to you, but ọ̀rẹ́ ò tiẹ̀ jẹ́ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ kó tó mú ẹ kúrò. It was nice meeting you once again. Ọwọ́ mi rèé. Ṣé o rọ́wọ́ mi ni?
Èmi ò rọ́wọ́ yín.
She's physically challenged.
I'm sorry. I didn't know. I'm so sorry.
Now that you know, can we go? Pẹ̀lẹ́, dìde. Pẹ̀lẹ́, dìde, dìde. Careful, sún sẹ́yìn sẹ́yìn. Gbé báàgì yẹn wá.
I'm so sorry.
Thank you. Pẹ̀lẹ́.
Be careful.
I'm sorry. Wow. Ṣùgbọ́n lady tó perform tó lọ tó ń sìn, does she come here often?
Ó dàbẹ̀. This should be our third time. Kí ló ṣẹlẹ̀?
That was a beautiful performance. Abo bó ṣe kọrin, that was so beautiful.
What's so special about it?
Come on. Don't say that I'm thinking yeah, about mọjọ́ tó máa wá bí one can actually come and see the performance again.
Oh. Òun mọ̀, òun kàn ń wá, ó ń ṣiṣẹ́ tiẹ̀ láti rówó ni. Ó ń ṣe fówó ni náà.
Wow.
Àbí?
Wow.
Ṣé òun ló fún ẹ ní àdúrú owó tó tó yìí?
Ah, màámi, ó ní o. Kódà ó fún Janet gan ní tiẹ̀.
Ẹ́? Hey, ọ̀rọ̀ àwọn ọmọ olówó yìí ẹ ó ní fura sí o. Ah.
Bíi ti báwo, màámi?
Ó dáa, ọ̀pọ̀lọpọ̀ wọn á ti ní ìyàwó tàbí àfẹ́sọ́nà síbì kan tá máa wá parọ́ fún ẹ ń bí. Wo, tó bá fẹ́ ràn wá lọ́wọ́, kó ràn wá lọ́wọ́ o, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ onífẹ̀ẹ́ dé báyìí, ish.
Màámi, ó ti ń ràn wá lọ́wọ́ already. Ẹ má tún ro nǹkan míì.
Ẹ èmi ń sọ tòótọ́ fún ẹ ní o, ṣó ti gbọ́? Ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ pẹ̀lú ọ̀rọ̀ ẹ o.
Màámi, mo ti gbọ́, kò ní sí ṣòro. Ẹ fẹ́ fọkàn yín balẹ̀ náà.
Ọkàn tèmi wà nílẹ̀, àní kó o ṣọ́ ara lèmi ń sọ fún ẹ, kó o nífura.
Mo ti gbọ́.
Ṣọ́ra ẹ o.
Mo ti gbọ́, màámi, àwọn ẹ má worry, kò sí ṣòro.
Hey.
Kò sí ṣòro, kò sí nǹkan kan.
Ah.
Ọlá, ṣé o dẹ̀ mọ nǹkan tó ń sọ dáadáa ṣá?
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn ṣe máa máa bí mi? Mo mọ nǹkan tí mò ń sọ. Ó dẹ̀ yé mi.
Because I don't understand. Kò yé mi.
There is nothing to understand. Nǹkan tí mo sọ fún ẹ yẹn náà ni mo ṣe máa ṣe. Mo ń ṣàlàyé. I said I'm in love with this girl. Mo máa love ẹ ni, kò máa ṣe ṣeré wéré. Ah.
You are in love?
Yes.
Have you forgotten you have a girlfriend? That is an understatement. A fiancé, serious relationship.
Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Because I don't understand. Ó ní ọmọ tí ó rẹwà tó yẹ pé everything téèyàn wá lára obìnrin ló wà lára ẹ̀.
Ó wá ní ọmọ afọ́jú kan, one blind girl ló fẹ́ máa tẹ̀lé.
Láyé láyé ẹ, please don't ever call her a blind girl. Má pè láfọ́jú, kò ń ṣàfọ́jú.
So what is she?
Àkàndá ẹ̀dá ló ń pèrú wọn. Kí ló fọ́ ni?
I can see you are in love. But come to think of it, o ti parí NYSC and you're planning to go for your masters. Ẹ ṣé o ti gbàgbé pé daddy ti san owó masters ìwọ àti Christiana láti study abroad? Do you want to forfeit all that because of one blind girl?
Oh, don't ever call her a blind girl again. Forfeit or no forfeit, it is not my business. What is important is I'm in love. Ìyẹn dẹ̀ ló ṣe kókó sí mi. Kí ló tún kù?
I can see you're in love.
Yeah.
But you better be very careful. Kí omi ìfẹ́ má bàa gbé ẹ lọ.
Mi ìfẹ́ kankan lè gbé mi lọ, tó bá máa gbé mi lọ, ó máa gbé mi sínú ẹ̀.
O mọ̀ wẹ̀ àbí?
Bàjẹ́ nínú eléyìí tí mo wà yìí o, mo ti kọ́ bọ́n ṣe ń wẹ̀.
Ó better kó lo tube.
Mi ò ní tube, mo wà okay.
Dúró, dúró, ìṣòro ayé mi dúró, dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́, dúró, o o o dúró.
Ah, ọkọ mi, o ṣé, mo dúpẹ́ o.
Yes, ma.
Ọlọ́run á bá mi kẹ́ ẹ.
Yes, ma.
Ilẹ̀, má bínú o.
Ah, kò sí wàhálà ma.
Bá a manage ẹ̀ báyìí.
Yes, ma.
Ṣé o ti gbọ́?
Ẹ ṣé ma. Thank you so much.
Ọlọ́run á kẹ́ ẹ fún wa.
Àmín o. Ẹ rà ma.
Ọlọ́run ò ní dá ẹ dá bùkátà ẹ, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́.
Àmín ma.
Àmín.
Ẹ wò mọ́mí, èmi ti fẹ́ máa lọ torí ó tún ní àwọn ibì kan tí mo fẹ́ dé. So ẹ wo, kò ní ìdí kíkà. Ẹ bá wọn.
Ilé ọkọ mi.
Rárá, oúnjẹ ọmọ ni màmí, ẹ gbà wá.
Ẹ ṣé.
Yes, ma.
Ah, má jẹ́ ń kà á. Mo máa dúpẹ́ níní. Ọkùnrin yìí fún mi lówó bàǹtàbàǹtà o.
Ó fún wa lówó. Oh, ẹ ṣé gan ni, Uncle Ọládélé.
Yeah, we thank God.
Ẹ ṣé gan ni, God bless you, sir.
God bless you too.
Ẹ ṣé o.
Ẹ wò mọ́mí, ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Màá dẹ̀ tún máa yọjú sí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sí wàhálà ma. All right, ma. Ó dà ma.
Ẹ ṣé gan ni o.
Yes, ma. All right.
Ẹ bá dẹ̀ tún jẹun mú lè.
Ah, no problem, ma. It's okay. Right.
Ẹ ṣé.
Right.
Mami, wọ́n fún yín lówó. Ọlọ́run ṣeun o.
Dúró.
Ó pọ̀.
13,000. Ó ti tó.
Èmi náà dẹ̀ pa owó dáadáa nínú
Òótọ́ máa tiẹ̀ ní.
Àjàgà yìí wúwo mélèrú.
You are more than beautiful, gorgeous, and magnificent. Mo fẹ́ kó o gbà mí gbọ́ tí mo bá sọ fún ẹ pé ojú mi ò wá ẹlòmíì àfiwọ́. Rí, mo nífẹ̀ẹ́ and I want to be with you.
But kí ló dé tó fi jẹ́ èmi? Why me?
Because you're more than sunshine itself. And then you bring light into my world, so I feel that's the best I could do.
Ọládélé. I have never felt this way before. I love this
Yeah. Okay. Hi. Huh? Ṣé o like oúnjẹ náà?
Ó dùn.
Glad. Niniola, I just want to say it again to you that I love you.
Are you sure?
Very sure. Ìfẹ́ yẹn ò dẹ̀ lè kú láéláé. Mo ṣe máa wà nìyẹn forever and ever. Amen.
Ọládélé.
Yeah.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo nǹkan tó ń ṣe fún èmi àti màámi. Gbogbo bó ṣe máa ń tọ́jú mi. Ó tiẹ̀ ro wípé mi ò ríran. Ó ro àléébù mi. I really do appreciate you. Mi mọ̀ bí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ, but àdúrà mi ni wípé kí Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you so much.
Wo, kò tọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́. And for me, èmi ò rálébù kankan o, èmi ò dẹ̀ rẹ́ anybody tí ò pé. I only see a beautiful, intelligent lady. That's all I see. So, sorry. Pẹ̀lẹ́.
I'll be back.
Okay.
Janet, Mo ló ń lọ.
Má pẹ́.
Mo ń bọ̀, mo ń bọ̀. Okay.
Bóyá ó fẹ́ lọ ease rẹ̀.
Ṣé wàá jẹ spaghetti?
No, máa jẹ, máa jẹ mọ́. Okay.
No, mo fẹ́ fún ẹ.
Oh, okay. Thank you. And I love you.
I love you too.
Níní níní ọ̀la kẹ̀ǹkẹ̀lẹ̀ ẹ̀mí kan 25 ní.
Yes.
Ṣé o mọ̀ pé èmi àti I defy science tó sọ pé two like poles attract while two unlike poles repel?
Professor, kí lẹ rí o?
Ohun tí mo rí rèé. Ohun tí mo rí tí mo fi sọ ohun tí mo sọ rèé o. Look at you, look at me. A nífẹ̀ẹ́ ara wa. A jọ ń ṣe nǹkan lọ bó ṣe jẹ́ kó lọ. Inú wa ń dùn, aláyọ̀, everything is going well. Ṣé wo wá rí i pé àwa méjèèjì attract ara wa ni?
Ṣé reason tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn?
Yes, reason nìyẹn.
Ṣé o rí wípé ìwọ ríran, èmi ò ríran, ìwọ jọ́kùnrin, èmi jóbìnrin?
Right.
Instance méjì mo ti fún yín báyìí, àbí?
Yes.
Which makes us two unlike poles. Ṣé o agree pẹ̀lú mi?
Mi ò rò bẹ́ẹ̀. Ṣé o ń try láti sọ fún mi sìn pé èmi ò mọ nǹkan tí mò ń sọ ni?
Ó mọ nǹkan tó ń sọ, mi ò sọ bẹ́ẹ̀ o. Nǹkan tí mò ń sọ ni wípé a defy physics pátápátá.
Wo, ìwọ ló mọ̀, ẹ bá defy chemistry. Nǹkan tó ṣe kókó sí mi ni pé mo kàn feel pé at this time mo ní láti di motivational speaker ọ̀sán gangan. Òun ló ṣe rí mi tí mo tú gbogbo ohun tí mo tú lẹ́yìn. Kò ń ṣe pé kò yẹ.
Ẹ pẹ̀lẹ́, motivational speaker.
Àwa nìyẹn o. Àwa rèé yẹn.
Kí ló dé tí gbogbo
Ẹ dákẹ́ báyìí.
Ó dákẹ́ rọ́rọ́ àbí? Rọ́ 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 rọ́. Ó dákẹ́ rọ́rọ́. Rọ́rọ́ rọ́rọ́. Ń ṣàìjẹ́.
Ọ̀rọ̀ àwọn ọmọ olówó yìí ẹ ó ní fura sí o. Ah.
Bíi ti báwo màá?
Ó dáa, ọ̀pọ̀lọpọ̀ wọn á ti ní ìyàwó tàbí àfẹ́sọ́nà síbì kan tá máa wá parọ́ fún ẹ ń bí. Wo, tó bá fẹ́ ràn wá lọ́wọ́, kó ràn wá lọ́wọ́ o, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ onífẹ̀ẹ́ dé báyìí, ish.
Ọládélé, kí ló dé tó sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Ṣó dá ẹ lójú?
Yes, mo nífẹ̀ẹ́.
Ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Ẹ̀rù ń bà mí kó má lọ fi mí sílẹ̀ lọ́jọ́ kan.
Àbá, o ò ní láti bẹ̀rù. Ìbẹ̀rù ò sí fún ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ kí n fi dá ẹ lójú ni, ìyẹn kéré. Mo lè mú ẹ lọ sílé wa. Kó lọ rí àwọn parents mi. Though o máa meet mommy mi o. Màá jẹ́ kó meet mommy, but daddy mi wọ́n sí lára because he's a businessman and he's always traveling abroad from one country to the other. But màá jẹ́ kó meet mommy mi. Ó tán, ṣọ́kàn á dẹ̀ balẹ̀ nígbà yẹn.
Oh, ó máa mú mi lọ sílé yín.
Yes, now. Don't worry.
Thank you. Ó ṣé gan ni, Ọládélé. Thank you. Thank you.
Èmi ò mọ ohun tí a wá fẹ́ ṣe sí ọ̀rọ̀ ilé ìbáyìí nísìn. Ẹ́ bóyá ká dẹ̀ máa lọ sí hospital.
Mami, mi ò lọ sí hospital. Mi ò lọ sí hospital.
Ìgbà táwọn á lo gbogbo oògùn tí òjá náà sí ń kọ́. Ẹ gbà mí, kí ló dé? Kí ló ṣe ẹ́?
Mo fẹ́ bí.
Dúró, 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 mò ń bọ̀. Kí ni mo sọ fún ẹ nípa ọ̀rọ̀ àwọn ọmọ olówó? Mi ì sọ fún ẹ pé kó o ṣọ́ra. Ṣé mi ò sọ fún ẹ pé kó o ṣọ́ra? Oyún ló ti délẹ̀ yìí. Kí ni ká ṣe? Sọ fún mi o. N ta bá máa ṣe gẹ́lẹ́ báyìí, òun ni kò sọ fún mi. Ha! Àfìgbà tó sọ mí di èèyàn burúkú lọ́dọ̀ àwọn èèyàn bàbá ẹ̀. Kí ni kí n ti wí lọ́mọ tó wà lákàtà mi tó sì lóyún mọ́ mi lára? Ah, Ọlọ́run lẹ́dàá, má má jẹ́ ń jẹ̀bi, má má jẹ́ ń jẹ̀bi.
Báwo lè wá níbi tẹ́lẹ̀?
Irú ọ̀rẹ́ wo lẹ́yìn? Irú ọ̀rẹ́ wo lẹ́yìn? Ó ti lóyún.
Ah!
Bẹ́ẹ̀ ni, ó ti lóyún.
Oyún bíi ti báwo? Mi mọ̀ ń pa ẹ̀ mọ́ mi.
Ó mọ nǹkan kan pa ẹ̀.
Janet, Janet, Janet.
Ó mọ nǹkan kan ẹ, ó tiẹ̀ ti dáa.
Ọmọkùnrin tí ẹjọ́ ń lọ, tí ẹjọ́ ń bọ̀, tí gbogbo ẹjọ́ ń ṣe, tó ń kówó fún yín tẹ̀ ń gbà, tó ń kówó fún wọn náà tẹ́ ẹjọ́ ń gbà, ṣó o mọ̀lé ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
O mọ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀ mà.
Á dáa fún ẹ. Tí ilẹ̀ bá ti mọ́ lọ́la báyìí, àjọ máa débẹ̀ ni.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ káàsán o, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ sà. Ẹ ǹlẹ́, káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè o?
Ẹ jọ̀ọ́, Ọládélé là ń béèrè.
Ọkọ Ọládélé?
Bẹ́ẹ̀ ni.
Àwọn sílé wọn ti jáde.
Ọládélé, ibo ló lọ?
Ọládélé, ṣé bíbí làwọn òbí ẹ̀ wà?
Ẹ ibi nílé àwọn òbí wọn, ṣùgbọ́n àwọn fúnra wọn ò gbé bí.
Ẹ bọ òbí wọn wà nílé.
Wọn ò sílé, wọn ti jáde.
Ẹ bóyá a dúró dè wọ́n, ẹ jẹ́ á dúró dè wọ́n.
Ṣé ẹ mọ̀ mí ni? Mo ti wá síbí báyìí.
Ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà, mọ́mì ti dé, mọ́mì ti dé. Ẹ mú ọ síwájú.
Ẹ dúró, àṣà ní rẹ sí gan.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ káàsán ma.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Ẹ ǹlẹ́ mà.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Ẹ káàsán mà. Ẹ káàsán.
Etí ń dùn ẹ́ ni. Kí ló tó kó family meeting wá sẹ́nu géètì mi? Ṣé o gbọ́ bó ṣe ń tẹ́wọ̀n látẹ̀ nǹkan ni?
Wọ́n ṣe family mi mà, wọ́n ní pé wọ́n béèrè ọkọ Ọládélé, wọ́n ní wọ́n ò sílé, wọ́n lẹ́yìn kọ́ mo náà jáde ni mà.
Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ mà, orúkọ mi ni Níníọlá. Orúkọ tèmi ni Níníọlá, èmi lọ̀rẹ́ tímọ́tímọ́ Ọládélé.
Bẹ́ẹ̀ni.
Ó introduce mi sí yín lọ́jọ́ yẹn, mi mọ̀ bí ẹ rántí mi mà.
Mi ò lè rántí ẹ. Ọlọ́run ò ní jẹ́ ọmọ tèmi ò lọ́rẹ̀ẹ́ afọ́jú. Àbí ẹni tí mò ń wo ìkí ìṣe pójú ń dùn ni?
Rárá mà, kò ń ṣe pé ó fọ́jú bẹ́ẹ̀ yẹn náà, ojú kan dùn díẹ̀ ni.
Lónìí kan ṣe lògò dúdú láàrin gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀hẹ́, kí ló wá ṣẹlẹ̀? Kí ló wọ́n ní mi Ọládélé ò sí nílé, ẹlẹ́fẹ́ dúró, ṣé mi ń jọ́ Ọládélé ni?
Ẹ ó, òun àti ẹ̀ wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn. Ọ̀rẹ́, mo rò pé láàrin ìgbà díẹ̀ tí wọ́n jọ wà pọ̀, wọ́n ṣàjọ ṣe àwọn méjèèjì, wọ́n ṣàjọ bára wọn ṣeré. So ó ti wá doyún. La bá ṣe ní ká wá sọ fún un.
Wọ́n ti gba nǹkan ayọ̀ ni.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó fẹ́ ẹ? Ọmọ tèmi fáfọ́jú lóyún, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, àyà mi kọ́, gbogbo ara mi kọ́, mo kọ́ fọmọ tèmi. Mo rò pé ẹ wà alright. Ọmọ tèmi, ẹ máa burú o. N tó máa ń sọ pẹ̀lú ẹ̀yin Yorùbá rèé o. Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe burú tó rèé o. Ọ̀pọ̀lọ́ yín ti ríbi tó tutù bẹ́ẹ̀ fẹ́ bá síbẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá afọ́jú, èmi nìyá yín, ìyá afọ́jú, ẹ fara yín balẹ̀. Ẹ̀yin lẹ bí ọmọ afọ́jú, sọ afọ́jú lẹ́yìn náà. Tí ẹ bá bí irú ọmọ tèmi bí, ọ̀rọ̀ yín ò lè dùn mí. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iyì ẹni. Tí ẹ bá nírú ọmọ mi tèmi Ọládélé, ọmọ tó dùn, ọmọ tó dúró ńlẹ̀, ẹni tí ọmọbìnrin pàdé lójú ọ̀nà tó ní tírú eléyìí ò bá jọkọ ẹni kó sì jálé ẹni, á wá múrú afọ́jú ìwà bá yín lé, á lóun bá ṣeré, ó wá lóyún, lẹ́yìn náà bá ní Ọlọ́run ti ṣeun. Ẹ wo bí, ẹ jẹ́ n tún bí yín ní nǹkan kan. Ọmọ yín tó ju ẹ̀ méjèèjì ti fọ́ tí ò ríran, ó ṣe mọ̀ pé Ọládélé ló fún un lóyún. Ṣé ó ríran? Ṣó mẹ́ni tó lóyún ni? Ẹ kàn rí pé ẹ fẹ́ wá tì sí ọmọ tèmi lọ́rùn. Èmi ò gbà ó, orí mi ò ní gbàgbàkúgbà, wọ́n ń gbọ́ máa lè níran wa àti kí mo ti ẹ̀ ń bá yín rojọ́ fún. Ẹ ìwọ nílé ayé ẹ, níjọ́kíjọ́, ní ìgbàkúgbà tó o bá tún rí wọn ní street yẹn lásán, ká má sọ pé wọ́n wá sẹ́nu géètì mi, tó bá ti lè dúró tó bá wọn rojọ́ ìṣẹ́jú kan, gbà pé iṣẹ́ ẹ̀ ti tán.
Fóònù dá.
Ẹ máa lọ, ẹ kúrò, ẹ kúrò, ẹ fàṣẹ, ẹ fàṣẹ o.
Màmá.
Ẹ fàṣẹ o.
Ẹ jọ̀ọ́, ibí ni irọ́ ẹja.
Ẹ yẹ máa lọ.
Ìtàn ayé mi pọ̀, ó pọ̀ o. Ìtàn ayé mi kọjá àfẹnusọ. Ìtàn ayé mi pọ̀, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ. Bẹ́ẹ̀ bá rí mi, máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí wí. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀,
Má fẹkún ṣera ẹ léṣe. Fẹkún ṣera ẹ léṣe o.
Mami, mami.
Mo ń gbọ́ ọkọ mi.
Irú ayé wo ni mo wá báyìí? Irú ayé wo ni mo wá?
Níní, ayé gidi ló wá.
Ayé kọ́ ni mo wá o, mami. Ayé kọ́ ni mo wá. Ẹ bá má ti bí mi rárá.
Níní, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló fi ẹ́ fún mi. Mo mọ̀ wípé mo kùnà nítorí pé ìfẹ́ mi àti bàbá ẹ ni pé ká tọ́ ẹ dáadáa, kó o má ṣìrìn. Kò tiẹ̀ fẹ́ kí èèrà kankan báyìí kó rìn ẹ́. Mo mọ̀ pé mo kùnà torí tó bá jẹ́ pé mi ò kùnà ni, irú ohun tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
Mami, ẹ ṣe má dára yín lẹ́bi. Ẹ̀bi yín kọ́. Èmi ni mo ya ọmọ elétí dídí. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kí n gbọ́rọ̀ sí yín lẹ́nu ni. Ẹ̀bi yín kọ́ o. Ọlọ́run tó dá mi láfọ́jú ni mo dá lẹ́bi. Ọlọ́run tó dá mi láfọ́jú, òun ni mo dá lẹ́bi, màmí.
Níní, má sọ bẹ́ẹ̀ mọ́. Má dọ́lọ́run lẹ́bi o. Ó rántí nǹkan tí Bíbélì sọ ni. Ó ní nínú ohun gbogbo, ó ní ká máa dúpẹ́. Níní ọlá.
Mami.
Jẹ́ á máa dúpẹ́. Jẹ́ á dúpẹ́. Ah, má ṣe o. Má ṣe o.
Irú ayé wo ni mo wà báyìí? Irú ayé wo ni mo wà?
Má ṣe o.
Tara mi lè yé, kò sẹ́ni.
Pẹ̀lẹ́. Ó ṣé Janet.
Yes, ma.
Mo dúpẹ́ o, ṣá máa bá ń bá sọ̀rọ̀. Torí ẹkún ni ní gbogbo ìgbà, ẹkún ni. Mo dẹ̀ sọ títí, ẹnu tèmi ń rùn gbà yẹn ni. Mo sọ o. Mo sọ fún páwọn ọmọ olówó yìí, wọn ò ṣe é gbọ́kànlé. Irọ́ o. Èmi ò gbọ́n ní ìmọ̀ràn. Àmọ́ gbogbo yẹn tẹ̀ tí wá kọjá báyìí. Ẹ o ṣeun tó ń bá mi mo ṣe exercise. Ẹ má lọ jìnnà, ṣó mọ condition tó kúkú wà. Ẹ tẹ́ bá máa lọ, tẹ́ bá ti dókè mẹ́yẹn kẹ́ padà.
Ó dà mà.
Màmí, à ní pẹ́.
Dẹ́dẹ̀.
Mọ́mí, ṣẹ̀rí kí n má parọ́ fún yín. Níbi tá a bá dé yìí, kò sí nǹkan míì tá a lè ṣe ju ká ṣiṣẹ́ abẹ lọ. Bẹ́ẹ̀ ni, mo ti sa gbogbo agbára tí mo lè sa. Ọmọ yín ò lè dá ọmọ bí fúnra ẹ̀.
Kò lè dàbí. Dókítà, ṣe rí gbogbo ohun tí Ọlọ́run bá fi kẹ́ yín láti lè fi ràn mí lọ́wọ́ ní kẹ́ ẹ bá mi ṣe. Ọmọ kan ṣoṣo tọ́lọ́run jogún fún mi nìyẹn. Kò pé méjì. Níbo mo ti fẹ́ rí?
Ṣé gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, gbogbo agbára wa náà láti sá. Ṣé dẹ̀ rí, a máa nílò láti ṣe iṣẹ́ abẹ fọ́mọ yín o. Ṣé dẹ̀ wá rí iṣẹ́ abẹ tá à ń sọ yìí, ó máa ná wa bíi 250,000 naira. Mọ́mí.
250.
Bẹ́ẹ̀ni, 250,000 naira.
Thousand.
Bẹ́ẹ̀ni, lónìí dẹ̀ ni.
Ẹ lónìí.
Bẹ́ẹ̀ni, òní ni, kò gbọ́dọ̀ dọ́là. Ṣé rí, ìdí ni wípé àwọn dókítà tó máa wá ṣiṣẹ́ abẹ yìí, wọ́n máa wá láti ilé ìwòsàn míì ni. A dẹ̀ nílò láti sanwó fún wọn.
Ó dà, mo ti gbọ́, mo ń bọ̀.
Ẹ ṣé gan.
Mo ń bọ̀. Jésù
Ọlọ́run á fún yín rí náà.
Jésù ọmọ Ọlọ́run o.
Ọ̀gá o.
Ẹ kó jàre, ẹ máa ń jàre. Ẹ wò yàtọ̀, kẹ má wá gbà yìí, kẹ má wá gbà yìí mọ, ṣẹ gbọ́, ṣẹ gbọ́. Ọmọ mi wà ní hospital, wà ní hospital jò tó jọ lọ. Ẹ wọ́n kẹ má wá gbà yìí mọ jàre. Ẹ gbà sí. Ẹ wo màmá sùn nílé, màmá sùn nílé, ẹ máa lọ. Ẹ máa lọ.
Mọ́mí! Mọ́mí! Mọ́mí!
Ṣàánú mi, mo ti káàkiri, mi ò rí 25 mo tiẹ̀ tún kò sí báyìí wà ló báyìí ta 25 mo rí.
₦250,000 ni mo pè fún yín, mọ́mì.
Ẹlẹ́dàá mi, kí ni máa ti ṣe? Báwo lẹ ṣe máa bá mi bẹ àwọn tó kọ̀ wá ṣe kí ni yẹn?
Ṣe mọ́mì, mo ti gbìyànjú tó. Ṣe rí iṣẹ́ abẹ tá a fẹ́ ṣe, tá a bá lè ṣe láàárín 2-3 hours, ó léwu o.
Ó léwu.
Bẹ́ẹ̀ni, 2,500. Kí ni? Mọ́mì, mọ́mì, no, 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 ẹ má ṣe, ẹ má ṣe. Nurse! Mọ́mì, nurse! Hello? O má bínú jàre. Ṣàlàfíà ló wà? Ọkọ ẹ̀ ńkọ́? Ṣé kò sí wàhálà? Olúwa ṣeun. Èmi wà lẹ́nu iṣẹ́ tèmi o. Ohun mi. Patient mi kan máa ní ó ń rọbí lọ́wọ́. A dẹ̀ ní láti ṣe iṣẹ́ abẹ fún. Kódà ó ṣẹ̀ṣẹ̀ pàdánù ìyá ẹ̀ ni. We lost her to cardiac arrest nítorí wọn ò rówó yẹn ṣàjọ. Ah, kí ló sọ? Ah. Ó máa sanwó ẹ̀. Ah, that's very thoughtful of you. Ó ṣé gan. I will get the theatre ready here. Ó ṣé, ó ṣé. Ẹ máa bá ẹ sọ̀rọ̀ later. Ah, bẹ́ẹ̀ tí ẹ rí. Yeah, yes. Please get the theatre ready.
Kí ló dé báyìí látàárọ̀ tá ti rìn káàkiri, ó ti rẹ̀ mí. Ìwọ náà ló sọ pé bí ń pa ẹ́ lẹ́ẹ̀kan.
Ẹ nọ́mbà 19 nìyẹn. Ṣebí Obe Street lẹ pé?
Obe Street ẹ.
Nọ́mbà 19 ni mò ń wò yìí.
Níbo, níbo, níbo?
Nọ́mbà 19 lélẹ̀.
O ti rí nọ́mbà 19?
Bẹ́ẹ̀ni.
Obe Street.
Bẹ́ẹ̀ni mà.
Ìwọ Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ kó ṣe já wọn ló ń gbé bẹ́ẹ̀ o. Ọlọ́run jọ̀ọ́ o. Ah. Ṣé báyìí ni? A ti dé bẹ́ẹ̀. Ah.
Géètì ni mò ń wò.
Ẹ káàsán lé o. Ẹ káàsán lé o. Ẹ káàsán o. Ẹ káàsán lé, ẹ jọ̀ọ́ o. Ta ló wà lé? Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mọ́mì Ọládélé la béèrè.
Ẹ má bínú, máa ṣe ní appointment pẹ̀lú wọn?
Rárá, rárá, mi ò ní appointment pẹ̀lú wọn lóòótọ́. Àmọ́ tẹ́ bá ti sọ fún wọn pé Rẹ̀mílẹ́kún àti mọ́mì ẹ̀ wá rí wọn, ó ti máa yé wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ fún wọn. Ká wọlé. Ah, ẹ ṣé. Rẹ̀mílẹ́kún. There is, okay, oh yeah, ah, don't worry, let's go. There is, oh yeah. Ibo la, ẹ, oh yeah, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n. Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn wo ni? Wàhálà àwọn ọmọkùnrin pọ̀. Ṣé mo sọ, ṣé ó yẹ kó wá pè mí fún wọn? Ṣé bí wàá tẹ̀sán kó tó.
Ẹ káàsán, mọ́mì.
Ṣé ọmọbìnrin tún ni? Ọmọbìnrin afọ́jú ìtún ni? Ṣé mo ní kó má wá síbi mọ́? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ gan láti yọ ọdún yóò dẹ̀ tún kò lọ́rùn mi? Ṣé tipátipá ni ni?
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, kó ṣe pé mi náà fẹ́ yọ yín lẹ́nu. Mo ní kí n wá introduce ọmọ wa Rẹ̀mílẹ́kún sí yín ni.
Ọmọ ẹ̀yin wo?
Pé ó ti dàgbà. Rẹ̀mílẹ́kún yẹ, greet mommy.
Ẹ ló máa pè padà jọ, máa pè padà.
Greet mommy, greet mommy, kneel down, kneel down. Mọ́mì, ẹ jọ̀ọ́, Rẹ̀mílẹ́kún lélẹ́yìí.
Wo ìwọ ọmọbìnrin, ṣọ́ra ẹ gan o. Ṣọ́ra ẹ, ṣé tipátipá ni? Ìwọ náà wọ ọmọ tó gbé dání tó wá gbé fún mi. Ṣé ò rí bọ́mọ ṣe dàbí ọmọ tó jọ mọ́là? Ń bọ̀ tá tó jọ ọ́nù family mi. Definitely nǹkan náà mọ́là tó wà lẹ́nu gate náà kí ẹ mọ́lẹ̀ tán fún ẹ lóyún tó wá pé ọmọ yín Ọládélé ni. Ṣọ́ra ẹ gan, má yẹ kí n rí ẹ bímọ o. Má yẹ kí n rí ẹnu ilé mi, má jẹ́ kí n rí ẹ sàkání mi. Kí ló dé gan? Sórí wọ, torí kò ẹ̀ṣẹ̀ débí ni mo ṣe máa fi ẹ́ sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí n lé ẹni. Ṣọ́ra ẹni tó lọ ń bí kí wọ́n tó dé, torí ọmọbìnrin mo ṣe sáàkì. Mo dìídì sọ fún un pé mi ìfẹ́ rí ní street yìí mọ́. Mo wádìí tó lọ ń bá àwọn rojọ́ lórí títì ń bẹ̀ yẹn, n tó ṣe lọ nìyẹn. Níjọ́kíjọ́ tí n bá tún ti rí ọmọbìnrin yìí pẹ̀lú ẹ̀, gbà pé iṣẹ́ ẹ̀ ti tán.
Mọ́mì.
Àwa wá ń sọ wá ní Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún kọ̀ pa wọ́n lẹ́kún ni. Tí n bá tún rí wọn bí.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ó lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ẹ ti ẹ gbà, take me to her, take me to her, take me to her, take me to her. Ah, ọmọ mi dà? Ẹ dúró. Ah, ẹ Rẹ̀mílẹ́kún. Pẹ̀lẹ́.
Ṣé ti jẹun?
Àti ìjọ jẹun ni.
Ọ̀rọ̀ ayé ṣòro.
A máa jẹun àti ẹ̀wà wò wí a máa rí àwọn èèyàn fún wa lówó lẹ́yìn báyìí.
Ọ̀rọ̀ ayé máa le, kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro.
Bàbá rí. Ibo la ti fẹ́ rí báyìí?
Ọ̀rọ̀ ayé ṣòro, kò máa yé wa o.
Nírú ọ̀nà tá à ń gbà yìí.
Ẹ má worry, ẹ sílẹ̀.
Pẹ̀lẹ́. Ẹ̀pà nílé.
Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan wọṣọ Àwọn kan
Ẹ jẹ́ á tọ́jú eléyìí.
Ẹ ó yá.
sábẹ́ àgbàdá, àwọn kan tó lè jọ bí iṣu.
Ah, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kan ṣe bí Olódùmarè, ènìyàn rere wọn ìfẹ́ lọ. Ẹni burúkú ló ń pẹ́ nílẹ̀ o, ọ̀rọ̀ ayé ṣòro. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé máa lé.
Ó yá, ó yá, jẹun, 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 jẹun.
Kò máa yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o.
Pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro.
Ṣé iná máa jẹ?
Ah, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
500.
₦500. Ah, tó bá kù díẹ̀ sí i, àṣà máa rówó ṣe owó oògùn ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, jẹun. Jẹun, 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 jẹun. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àti ẹ̀ráyè ṣerun fún ẹ.
Ẹ má worry.
Ìwọ jẹun, ìwọ jẹun.
Ẹ jẹ́ sí. Ẹ mọ̀ pé ẹ̀ tí jẹun látàná. Èmi nìkan náà ni Ah, ah, ẹ ṣé gan ni sá.
Tí ẹni kókó.
Ẹ ṣé sá.
Wọ́n ti wá fún wa lówó.
₦50.
Ara ẹ̀ náà Ó yá, jẹun, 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 jẹun.
Náà máa ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, àtijẹ àti mu náà ni. Ẹ ṣé sá.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Rẹ̀mílẹ́kún, pẹ̀lẹ́, owó ti pọ̀ ń bí àná.
Kò tí pọ̀.
Abeg give me, I no get money.
Aunty, aunty, please.
Wetin sef na? Ah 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 ah.
Pẹ̀lẹ́, má bínú.
Kí ni gbogbo rubbish? Mummy ẹ ṣe fi ẹ́ sílẹ̀ kó máa tọrọ owó kiri. Where's your mom?
Please help my mom. Please help us.
But madam, kí ni gbogbo rubbish yìí? Ẹ ṣe máa fọmọ sílẹ̀ lórí títì kó máa tọrọ owó kiri. Ẹ ti bẹ̀rù kí mọ́tò gbà dànù. Ah!
She's blind. She can't see.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú o, ẹ má bínú.
Ẹ má bínú.
Rẹ̀mílẹ́kún.
Ma, please help us. Ma, please help us. Ma, please help my mommy. Ma, please take us to your house. Ma, please.
Olúwarẹ̀mílẹ́kún.
Ma.
Ìwọ dàgbà ẹ̀. Ṣé kò ṣe pé o ti lọ ṣiṣẹ́ níbì kan ṣá?
Rárá, ma.
So ẹ mean pé àwọn òbí yín ti kú?
Bẹ́ẹ̀ ni, àwọn òbí mi ti kú. Mi ò ní ìyá, mi ò ní bàbá. Èmi àti ọmọ mi Olúwarẹ̀mílẹ́kún náà ni.
Ẹ níbo gangan lẹ ń sùn?
A nílé. Ibi tí a bá ti ń rìn káàkiri, yálà bóyá à ń tọrọ owó ni àbí mò ń kọrin fi gba owó, Ibi tílẹ̀ bá ṣú mọ́ wa náà la máa ń sùn sí. A nílé.
So látìgbà tí ẹ ti ń tọrọ owó, ẹ ti ẹ rí pé kẹ́ tiẹ̀ gba, even if it's one room, kẹ́ tiẹ̀ máa forí pamọ́ síbẹ̀, at least for the sake of your child.
Ah, àǹtí, kò ń ṣe pé ó wu èmi náà kí n máa mú Rẹ̀mílẹ́kún káàkiri ká má nílé. Àmọ́ lẹ́yìn ìgbà tí mo bí Rẹ̀mílẹ́kún tán, ó bẹ̀rẹ̀ sí ní ṣe àìsàn. Fèníkú Fọládìde. Àìsàn yẹn le gan-an. Mo wá lọ sí hospital. Doctor jẹ́ kó máa yé mi wípé Rẹ̀mílẹ́kún ní àìsàn kan tí wọ́n ń pè ní strep throat. Ìgbà míì á kàn déédéé gbóná, á máa wúkọ́, òtútù á máa mú, á máa bì. A dẹ̀ need láti máa ra oògùn ẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. So gbogbo owó tí à ń rí ní àwọn ibi tó tá ń lọ, àwọn tó ń ṣàánú wa, gbogbo owó yẹn náà ni mo máa fi ń ra oògùn ẹ̀. Ìdí nìyẹn náà tí mo fi sọ pé kó má lọ school mọ́ nítorí gbogbo wàhálà yẹn ti pọ̀ jù. Ọ̀rẹ́ mi tí ó ń ràn wá lọ́wọ́ tẹ́lẹ̀ tó ń tọ́jú wa, ìgbà tó di pé wàhálà yẹn náà pọ̀, òun náà rí i pé gbogbo owó tá a bá ní orí oògùn Rẹ̀mílẹ́kún la máa ń ná sí. Lòun náà dédé fi wá sílẹ̀. Táàrí yẹn náà mọ́. So kò ṣe pé ó wù mí ká kàn máa rìn káàkiri àti jẹ àti mu yìí náà dẹ̀ ni. Kí n dẹ̀ lè rówó ra oògùn Rẹ̀mílẹ́kún.
But níbo gangan ni bàbá ọmọ yìí wà?
Ah, bàbá Rẹ̀mílẹ́kún. Èmi nìyá Rẹ̀mílẹ́kún. Èmi náà dẹ̀ tún ni bàbá ẹ̀. Àǹtí, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ wò, ẹ má sunkún mọ́. Mo understanding and your story is so touching. Ṣé mo, èmi nìkan ni mò ń gbé nínú ilé, but ọkọ àfẹ́sọ́nà mi máa ń wálé kọ̀ọ̀kan and for now kò sí around. So mi ní mind kí n tiẹ̀ help yín kí n gbà yín sọ́dọ̀. At least pending the time tí ẹ máa fi lè kówó jọ kẹ́ fi gbalé.
Ah, àǹtí, tí n bá gbọ́ yín dáadáa, ẹ fẹ́ gbà wá sọ́dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah!
Thank you, ma. Thank you very much, ma.
Ẹ fẹ́ gba èmi àtọmọ mi sọ́dọ̀.
Ẹ má sunkún mọ́. It's fine, it's fine.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, Rẹ̀mílẹ́kún. Wọ́n làwọn fẹ́ gbà wá sọ́dọ̀. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Mo fẹ́ sọ̀tàn kan, ìtàn afọ́júbìnrin kan. Bàbá kò máa sí, ìyá ń gbìyànjú. Jàǹbá pọ̀ rẹpẹtẹ, síbẹ̀ ó ń gbìyànjú. Ó gbìyànjú títí títí, ó pàdé arákùnrin kan. Ó lé, ó lé, ó lé, ilé ayé lé. Ó lé, ó lé, ó lé, ilé ayé lé. Ẹrù ẹni méjì wá di tèèyàn kan, ó máa ṣe o. Ó lé, ó lé, ó lé, ilé ayé lé. Ó lé, ó lé, ó lé, ilé ayé lé.
Beautiful. That was a beautiful one. Ẹ ṣé gan ni.
Tó ti máa ń kọrin ni mo ti pàdé ẹ̀, so story ẹ̀ dẹ̀ touch me, so mo feel pé ká ṣe single kan fún. I feel it will go a long way for her.
Let it fly.
Madam, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé wàá pa?
Yes ma, ẹ ṣé gan ni ma.
Ẹ dẹ̀ kú iṣẹ́.
Ẹ ṣé gan ni ma.
Orin yẹn dùn dáadáa létí. You have a very beautiful voice. Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Orin tí ẹ kọ tán nísìn, ṣé àròkọ ni àbí ó ṣẹlẹ̀ sẹ́nìkan àbí ẹnìkan gbà ẹgbàá lẹ́nu ẹnìkan àbí báwo?
Ìtàn ìgbésí ayé mi ni mo fi ń kọrin ma.
Wow.
That's my true life story.
Oh, that's so pathetic. What a journey you've been through. Ẹ má jẹ́ ká dwell in the past. This is the present and it's more important than the past.
Bẹ́ẹ̀ni.
I like the way you sing. You sing from this place, from your tummy, not from this place. And you have a very beautiful, natural African voice.
Ẹ ṣé gan ni ma.
Can you be my friend?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣé, ẹ Ẹ ṣé tẹ́ gbà mí láàyè.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ma.
Kí lorúkọ yín?
Níníọlá lorúkọ tèmi. Ọmọ mi lélẹ́yìí. Olúwarẹ̀mílẹ́kún lorúkọ ẹ̀.
Rẹ̀mílẹ́kún, Ọlọ́run á túbọ̀ máa rẹ̀ yín lẹ́kún.
Àmín.
Ọlọ́run á fi ohun ìgbàgbé sí gbogbo ẹkún tẹ́ ti sun in the past.
Àmín.
Ẹ dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, Christiana lorúkọ tèmi. And kò sí wàhálà, jẹ́ kí mi gbé yín lọlé kí n kú lọ drop yín. Òun á follow up, á dẹ̀ sọ bí ṣe máa ṣe ọ̀rọ̀ single yín.
Mo fẹ́ sọ̀tàn kan.
Babe, you are back. Ah, oh, there's something close today.
Báwo nìyẹn ṣe kùn ẹ́ náà? Báwo ni bí mo ṣe lọ, bí mo ṣe dé, báwo ló ṣe kùn ẹ́ really?
Okay, sorry. I need a favor from you. I want to make a request.
Kí ló fẹ́?
Ṣùgbọ́n ohun gbogbo ń lé sí ni. Ó lé, ó lé, ó lé, ó, ó, ó. Ó lé, ó lé, ó lé gan ni. Ó lé gan ni ó. Lé, ó lé, ó lé, ó lé, ó kọjá àfẹnusọ. Yeah, yeah. Ooh, yeah, yeah. Ọ̀rọ̀ náà lè débi wípé ẹrù ẹni méjì ó di téèyàn kan, alábàárò kan ò wá sí rárá. Àdágbé àdáfà, ọjọ́ kẹrẹ febi sùn ló pọ̀. Yeah, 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 yeah. Ilé ayé le, ó lé, ó lé, ó lé, ó lé, ó lé gan-an ni. Lówùrọ̀ ọjọ́ kan, ó tún pàdé ọmọkùnrin kan. Ìyẹn fìfẹ́ hàn sí i. Wọ́n wá ń béèrè ìfẹ́ lọ.
Babe, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, mo fẹ́ kó gbọ́ dáadáa. Mo fẹ́ béèrè wípé ìgbà wo gan-an la fẹ́ pick date ta fẹ́ ṣe wedding wa? Àbí láti ìgbà tá a ti ṣe introduction, ṣé kò yẹ ká ti mú final date wedding ni? Ojoojúmọ́ tí daddy bá ti bá mi sọ̀rọ̀ ló máa ń béèrè wípé ìjọ́ wo ló decide or kí ni decision wa lórí final date fún wedding wa? Ti pẹ́, I don't understand you. Ó mọ̀ wípé téèyàn bá pẹ́ jù lórí mi, èṣekéṣe máa bà léèyàn. Besides, ìrètí pípẹ́ tó ń wò yẹn, ó máa ń ṣe ọkàn láàárẹ̀.
I've actually been very busy with a whole lot, so I'm working on it. There are plans, so as soon as I'm done with all of the plans, I'll let you know. So we'll do the needful.
Busy, busy, busy. For crying out loud. Ìgbà tí mi àti ẹ̀ ń kọ́ tara wa, you were not too busy for me. Nígbà tí a fẹ́ ṣe introduction, you were not too busy. You were being pushy then. So ṣé wá jẹ́ nísìnyí that I can take the final step The last step, the most important step. Nísìnyí ló wá busy. See, Ládélé, this is an avenue for you to come clean. What exactly is going on? I need you to talk to me.
You know what?
If you tell me.
I need my privacy.
Did you just say that? You need your privacy. Oh yeah. So, that same room náà ló tún padà lọ àbí? Ládélé. Okay. Ọjọ́ yẹn ń bọ̀ tí màá tilẹ̀kùn yàrá yẹn pa tí ò ní lè wọbẹ̀. In fact, màá já gbogbo ilẹ̀kùn yàrá yẹn tó yẹ pé there won't be any privacy again for you. Privacy my foot. Ah!
Ọ̀rọ̀ yìí kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi pòrú.
Rẹ̀mílẹ́kún. Thank you.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Yes, ma.
Rẹ̀mílẹ́kún, are you okay?
Yes, ma.
Ẹ má worry, mo ti fẹ́ sí oúnjẹ tán. And I'm making jollof rice because of you.
Thank you, ma.
Ẹ ṣé gan ni ma.
Welcome, darling.
Ẹ ṣé gan ni ma.
Yes, help us to change it.
Station wo ló tún fẹ́ wò?
Any other one ló lè
Ẹ kúlé o.
Oh, hi, darling.
Hi, babe. How are you?
I'm good.
Sure.
How was your day?
Good, good. Yours?
Yeah, fine. I want you to meet my friends, my new friends. This is Niniola, and she's Remilekun's mom. As you can see, she has the sight challenge.
Right.
And that's a friend to Bola. Mo fẹ́ kó gbọ́ story ẹ̀.
Hi.
Her story is so pathetic and so sad. I'd like you to listen to her. Hello.
Right, I'm just gonna, I'll just do 1 minute.
What?
I'll be right back. So, I'm just driving.
No, so why? Ẹ yẹ kàn ignore ẹ̀. Most times, tó bá ti wà stressed out, bó ṣe máa ń ṣe dẹ́, ojú máa ń tì láti rí àwọn èèyàn.
Yeah.
Rẹ̀mílẹ́kún, I'm coming. Make sure you enjoy yourself.
Ẹ má bínú ma. Rẹ̀mílẹ́kún.
Sorry, sorry.
Rẹ̀mílẹ́kún.
Oh, wow.
Ó ti wà okay tó.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o. Àmọ́ ohùn ẹni tí mo gbọ́ nísìnyí, ó jọ ohùn ẹni mímọ̀. Ó jọ pé mo mọ ẹni.
Ẹ mọ̀, ọkọ mi lélẹ̀, iṣẹ́ ní tẹ̀mọ̀. Èmi àti ẹ̀ ò dẹ̀ gbé ní Nàìjíríà gan. We schooled outside country and we just got back together not quite long ago. So you don't even know him. Anyway, mo ń bọ̀.
All right, ma.
Ẹ jẹ́ kí n wo kitchen kí n wo nǹkan tí mo sè.
All right, ṣe.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni ma.
Ẹ jọ̀ọ́, once again, we apologize lórí nǹkan tọkọ mi ṣe yẹn. That's not his usual self.
It's fine.
Má lọ pé wá.
Let me show you.
Ohùn ẹni tí mo gbọ́ sẹ́yìn.
Àlọ́kọ̀ ọmọ mi, ọkọ ọmọ mi.
Ọ̀rọ̀ yìí kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi òru. Ọ̀rọ̀ yìí.
Ṣé Níníọlá ti bímọ ni? Àbí kí ni mo rí bẹ́ẹ̀? What is going on?
Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún tí ó rínú ròde, tí ó rọkàn mi? Kò sẹ́ni sọ̀rọ̀ mi yé, kò sẹ́nìkan tọ̀rọ̀ mi lè yé, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan. Kò sẹ́nìkan tọ̀rọ̀ mi lè yé o, kò sẹ́nìkan Ṣọlọ́run nìkan. Bó ti wù mí, a kò fààyè gbà mí. Mo gbìyànjú títí títí, ṣùgbọ́n ó kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi pòrúurú. Ìtàn ayé mi pọ̀, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi kọjá àfẹnusọ. Ìtàn ayé mi pọ̀ yè, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí sọ. Bẹ́ẹ̀ bá bí mi, máa rí wí. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ẹni tá a bá sọ fún ló lè yé. Ẹni tá a bá wí fún òun ló lè mọ̀ o. Ìtàn ayé mi pọ̀, ó pọ̀ o. Ọ̀rọ̀ ìtàn ayé mi pọ̀, ó kọjá àfẹnusọ.
So inú ilé number 5 yẹn lọ́wọ́, right?
Yeah, ibẹ̀ ni.
Okay. Èló lówó mi?
Hold on. Okay, 25.
25. Here.
Okay.
Dúró, dúró, ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Dúró, o, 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 dúró. Ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Wá fagbára rẹ gbé mi ró. Wá fagbára rẹ gbé mi ró. Jẹ́ ká kọ́ lọ́lọ́ mi ó pé bàbá. Wá fagbára rẹ gbé mi ró. Ìṣòro ayé mi tó bà mí lẹ́rù. Wá, wá, wá fòpin sí. Ìṣòro ayé mi tó bà mí lẹ́rù. Wá bá mi fòpin sí.
Ah, Auntie Christiana.
It's not Auntie Christiana.
Eh.
Niniola. I'm sorry.
Oladele.
Yes.
Oladele.
And hello.
Is that you?
Yes.
Ṣé o ti bímọ ni?
Bẹ́ẹ̀ni, mo ti bímọ. Ọmọ àwa méjèèjì.
Ọmọ wa?
Bẹ́ẹ̀ni.
Bí ti báwo?
Nígbà tí mi ò rí ẹ mọ́, ó wá sílé wa, ó pè mí. Mo wá ẹ, wá ẹ, wá ẹ. Mi ò tiẹ̀ mọ ibi tí mo fẹ́ wá ẹ sí. Lẹ́yìn bí oṣù 2 ni màámi sọ fún mi pé mo ti lóyún. A dẹ̀ gbìyànjú, èmi àti màámi. A tún wá ẹ lọ sílé yín.
Ẹ káàsán mà, ẹ jọ̀ọ́ mà, orúkọ mi ni Níníọlá. Orúkọ tèmi ni Níníọlá, èmi lọ̀rẹ́ tímọ́tímọ́ Ọládélé.
Bẹ́ẹ̀ni.
Ó introduce mi sí yín lọ́jọ́ yẹn, mi mọ̀ bí ẹ rántí mi mà.
Mi ò lè rántí ẹ, Ọlọ́run ò ní jẹ́ ọmọ tèmi ò lọ́rẹ̀ẹ́ afọ́jú. Àbí ẹni tí mò ń wo ìkíkẹ́ pójú ń dùn ni.
Rárá mà, kò ń ṣe pé ó fọ́jú bẹ́ẹ̀ yẹn náà, ojú kan dùn díẹ̀ ni.
Lónìí kan ṣe lògò dúdú láàrin gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀hẹ́, kí ló wá ṣẹlẹ̀? Kí ló wọ́n ní mi Ọládélé ò sí nílé, ẹlẹ́fẹ́ dúró, ṣé mi ń jọ́ Ọládélé ni?
Ẹ ó òun àti ẹ̀ wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn. Ọ̀rẹ́, mo rò pé láàrin ìgbà díẹ̀ tí wọ́n jọ wà pọ̀, wọ́n ṣàjọ ṣe àwọn méjèèjì, wọ́n ṣàjọ bára wọn ṣeré. So ó ti wá doyún, la bá ṣe ní ká wá sọ fún un.
Wọ́n ti gba nǹkan ayọ̀ ni.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó fẹ́ ẹ? Ọmọ tèmi fáfọ́jú lóyún, orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, àyà mi kọ́, gbogbo ara mi kọ́, mo kọ́ fọmọ tèmi. Mo rò pé ẹ wà alright. Ọmọ tèmi ẹ máa burú o, n tó máa ń sọ pẹ̀lú ẹ̀yin Yorùbá rèé o, ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe burú tó rèé o, ọ̀pọ̀lọ́ yín ti ríbi tó tutù bẹ́ẹ̀ fẹ́ bá síbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá afọ́jú, èmi nìyá yín, ìyá afọ́jú, ẹ fara yín balẹ̀. Ẹ̀yin lẹ bí ọmọ afọ́jú, sọ afọ́jú lẹ́yìn náà. Tí ẹ bá bí irú ọmọ tèmi bí, ọ̀rọ̀ yín ò lè dùn mí. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iyì ẹni. Tí ẹ bá nírú ọmọ mi tèmi Ọládélé, ọmọ tó dùn, ọmọ tó dúró ńlẹ̀, ẹni tí ọmọbìnrin pàdé lójú ọ̀nà tó ní tírú eléyìí ò bá jọkọ ẹni kó sì jálé ẹni, á wá múrú afọ́jú ìwà bá yín lé, á lóun bá ṣeré, ó wá lóyún, lẹ́yìn náà bá ní Ọlọ́run ti ṣeun. Ẹ wo bí ẹ jẹ́ n tún bí yín ní nǹkan kan, ọmọ yín tó ju ẹ̀ méjèèjì ti fọ́ tí ò ríran, ó ṣe mọ̀pọ́ Ládélé ló fún un lóyún. Ṣé ó ríran ṣó mẹ́ni tó lóyún ni? Ẹ kàn rí pé ẹ fẹ́ wá tì sọ ọmọ tèmi lọ́rùn. Èmi ò gbà ó, orí mi ò ní gbàgbàkúgbà, wọ́n ń gbọ́ máa lè níran wa.
Màmá ẹ̀ lé wa dànù bí ajá, wọn tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu wa rárá rárá. Nígbà tó yá, mo decide láti move on. Lẹ́yìn ìgbà yẹn náà ni Janet lọ, tí mi ò rí mọ́, kò wá mú mi mọ́. Ìgbà tó yá tó yẹ kí n bímọ, tí màmí mú mi lọ sí hospital, wọ́n wá sọ fún wọn pé mi ò lè dá ọmọ bí, pé wọ́n ní láti ṣe operation fún mi. Tí bá rántí dáadáa, wọ́n sọ pé operation yẹn ó máa cost ₦250,000. Kò síbi tí màmí ò wá owó dé. Wọ́n sá káàkiri, wọ́n sá káàkiri. Kódà wọ́n sọ fún mi, wọ́n láwọn fẹ́ padà lọ sílé àwọn Ọládélé, àwọn fẹ́ lọ wò bóyá àwọn máa rí owó ń bẹ̀, àbí bóyá wọ́n tiẹ̀ máa rí nǹkan mú bọ̀. That was the last time The last time tí mo bá màámi sọ̀rọ̀, nǹkan tí mo gbọ́ ni pé ibi tí màámi ti ń wá owó káàkiri ni wọ́n ti ní cardiac arrest tí wọ́n fi ṣaláìsí.
I am sorry. I am so sorry. Mi ò fẹ́ lọ, but there was nothing I could do then. So, báwo lè ṣe operation náà?
Mi ò mọ̀. I don't know. Èmi náà béèrè. Wọ́n kàn sọ fún mi ní wípé ẹnìkan ló ṣe mí lóore, tó ṣe mí láàánú, tó san owó hospital. Mo ṣáà bí ọmọ. Òun ni mo fi sọ ọmọ mi. Mo sọ ní Olúwarẹ̀mílẹ́kún. Nítorí mo mọ̀ pé òun ló máa rẹ̀ mí lẹ́kún. Bọ́lá ló ti ń tọ́jú èmi àti ọmọ mi. Níbi tí mo ti ń rìn káàkiri, tí mo ti ń kọrin káàkiri náà ni mo ti pàdé àǹtí Christiana. Mi tiẹ̀ mọ̀ pé ìwà tí wọ́n mọ̀ra yín rí. Mi ò mọ̀ rárá ni.
What is going on here? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? Ládélé, tell me this is not real. Tell me this is not real. Ládélé, I need you to look into my eyes and tell me this is not real!
Everything is real. Ọmọ mi ọmọ tó wọ̀ yìí. I have a lot of reasons tí mo fi ń hold back all this while. Because I know I'm entangled with someone. I don't want to leave that and go ahead with you. Mo ṣe ń postpone and postpone and postpone. This is my daughter here. You can see for yourself. I'm sorry. I'm deeply sorry.
Dúró, dúró, ìṣòro ayé mi dúró, dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́, dúró, o o o dúró.
Actually, mo kàn ń drive around ní and I just sight you. Mo wò pé, ah, ta ni angel tọ́lọ́run dá tó ti sá kúrò ní heaven yìí? Because I know that God must be missing an angel in heaven. How you doing? Great. So I don't mind if I can have your number, àlejò máa, chit chat once in a while.
Ìṣòro ayé mi tó bà mí lẹ́rù, wá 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 fòpin sí. Ìṣòro ayé mi tó bà mí lẹ́rù.
It was nice meeting you once again. Oh, Omiri. Ṣé o rọwọ́ mi ni?
Èmi ò rọ́wọ́ yín.
Dìde Ọlọ́run mi, dìde tìjàtìjà. Èmi aláìlẹ́nìkan, ìwọ nìkan mo gbójúlé. Òrùn kì ó pa mí nígbà ọ̀sán tàbí òṣùpá nígbà òru. Mo gbójú mi sókè sí Ọlọ́run mi. Jọ̀wọ́ wá o, bá mi dáwọ́ ìjì dúró. Dúró.
Mo nífẹ̀ẹ́, and I want to be with you.
But kí ló dé tó fi jẹ́ èmi? Why me?
Because you're more than sunshine itself. And then you bring light into my world, so I feel.
Ṣé wàá jẹ spaghetti?
No, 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 má jẹ, má jẹ mọ́, okay.
No, mo fẹ́ fún ẹ.
Oh, okay. Mm-hmm. Thank you. And I love you.
I love you too.
Ṣùgbọ́n ohun gbogbo ń lè sí i.
Rárá, rárá.
Ọ̀rọ̀ náà lè débi wípé ẹrù ẹni méjì ó di téèyàn kan, alábàárò kan ò wá sí rárá.
Má ṣàìjẹ.
Àdágbé àdáfà, ọjọ́ kẹrẹ ebi tí ló pọ̀. Yeah, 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 yeah. Ilé ayé le. Ó le, ó le, ó le, ó le, ó le gan-an ni. Lówùrọ̀ ọjọ́ kan, ó tún pàdé ọmọkùnrin kan. Ìyẹn fìfẹ́ hàn sí i. Wọ́n wá ń gbé ìfẹ́ lọ. Ṣàdédé lọ́dọọjọ́ kan, ìjì yìí bá tún fẹ́. Ó ṣe bóun ti rí ìfẹ́. Àmọ́ ìfẹ́ padà.
Kò yẹ kó lè tó yìí láti mú date fún wedding. Ojoojúmọ́ tí daddy bá ti bá mi sọ̀rọ̀ ló máa ń béèrè wípé ìjọ́ wo ló decide or kí ni decision wa lórí final date fún wedding wa. Ti pẹ́, I don't understand you. Ó mọ̀ wípé téèyàn bá pẹ́ jù lórí mi, eṣinkéṣin máa bà léèyàn. Besides, ìrètí pípẹ́ tó ń wò yẹn, ó máa ń ṣe ọkàn láàárẹ̀.
I've actually been very busy with a whole lot, so I'm working on it. There are plans, so as soon as I'm done with all of the plans, I'll let you know. So we'll do the needful.
Busy, busy, busy. For crying out loud. Ìgbà tẹ́mi àti ẹ̀ ń kọ́ tara wa, you were not too busy for me. Nígbà tí a fẹ́ ṣe introduction, you were not too busy. You were being pushy then. So ṣé wá jẹ́ nísìnyí that I can take the final step, the last step, the most important step. Nísìnyí ló wá busy. See, Ládélé, this is an avenue for you to come clean. What exactly is going on? I need you to talk to me.
You know what?
If you tell me.
I need my privacy.
Did you just say that? You need your privacy.
Ọ̀rọ̀ yìí ó kọjá agbára mi. Ọ̀rọ̀ yìí ó mọ́kàn mi òru. Ta ni wọ́n rò tèmi fún? Ta ni wọ́n sọ̀rọ̀ mi fún? Tí orínú ròde, tí ó rọkàn mi, kò sẹ́ni.
You need someone to take care of you.
Sẹ́nìkan tọrọ mi lè yé, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan. Kò sẹ́nìkan tọrọ mi lè yé o, kò sẹ́nìkan bí kò ṣọlọ́run nìkan. Bó ti wù mí, a kò fààyè gbà mí. Mo gbìyànjú títí títí, ṣùgbọ́n.
See, I'm truly sorry. And I truly do love you and I can't let go. Joe, oríkunlẹ̀ ni mo wà. Jọ̀ọ́ dáríjì mi. Please take me back. Kí n lè ṣe bàbá ọmọ mi àtàwọn ètò tó máa bí fún mi. Thank you. Thanks for forgiving me.
Tí mo bá ní mi ò dáríjì ẹ́, kí ni èrè mi? Torí who would have given me Rẹ̀mílẹ́kún if not you? Èmi ti dáríjì ẹ́ o. Ọládélé, I have forgiven you. Ti dáríjì ẹ́.
Thank you.
Rẹ̀mílẹ́kún. Yes, Mom. Kí ló ṣẹlẹ̀? Are you crying? Má ké mọ́.
Ó ti tó.
Ó ṣàrí pé mi náà ké mọ́ báyìí. So má ké mọ́.
Má sunkún. Ó ti tó.
You see this man here? Yes.
Your father. This is your father.
Yes. I knew this day would come, that you were going to fall in love with someone. But what I didn't know was the fact that it was going to be someone that I helped. Tó ẹ jẹ́ afọ́jú. Tí wọ́n bá sọ fún mi wípé afọ́jú ló máa jẹ́, mi nígbàgbọ́, mi nígbàgbọ́, máa rò pé a kò lè jẹ́ afọ́jú. Afọ́jú báwo? And I still can't believe that. And I can never live with that.
Ah! Ibo!
Please. Please. Please, Christiana. Please.
Ẹ jọ̀ọ́, Bọ́lá.
Auntie Christiana, please don't do this.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, Auntie Christiana, please.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kankan fẹ́mi àtọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, mo ti jìyà. Mo ti jìyà, mo dẹ̀ ti jìyà lórí ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kankan fún wa, ẹ jọ̀ọ́. Ṣẹ́rí, ẹ̀yin àtọkọ yẹn lè jọ máa lọ, ẹ mọ́ládé lè ẹ máa mú lọ, mi ò ní nǹkan fi ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàfihàn àtọmọ mi sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe kankan fún wa, ẹ ṣàánú mi, ẹ ti jẹ mí.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Mo mọ̀ wípé o lè rí mi. Àmọ́ èmi rí ẹ. Mo wo ojú ẹ. Nínú ojú ẹ, mo rí pé o ti sọ̀rètí nù. Mo rí àròpin. Mo rí ẹ̀rù. Má ṣe bẹ̀rù. Èmi ò wá láti wá ṣe ẹ́ ní jàǹbá. Mi ní ṣe ẹ́ níbi. Nǹkan tó bá mú Ọládélé tèmi láti sọ fún mi wípé òun nífẹ̀ẹ́, ah, he truly loves you. And I've never been loved that way my entire life. Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo fi sílẹ̀ fún ẹ. Nítorí pé ìwọ nílò ẹ jù mí lọ. Mo fi sílẹ̀ fún ẹ láti ṣe bàbá fún ọmọ tó bí fún. Mo fi sílẹ̀ fún ẹ láti ṣe ẹnìkejì àti olùrànlọ́wọ́ fún ẹ. Mo fi sílẹ̀ fún ẹ láti ṣe ojú fún ẹ, láti ṣe ọ̀pá láti rìn ìrìn àjò ẹ. Ọládélé, gbogbo èrò mi àti ìrètí mi ni wípé bó ṣe lọ sí ìrìn àjò tí o lọ yìí, bí tí o bá máa fi dé, a lè sọ̀rọ̀, a lè yanjú gbogbo aáwọ̀ tó wà láàrin wa yìí. A dẹ̀ lè wá ìlọsíwájú àti ìtẹ̀síwájú lórí ìrìn àjò èmi àti ẹ. Àmọ́ ó ti wá yé mi kedere báyìí wípé ìpínyà tí ó mì láàrin èmi àti ẹ, kò sí nǹkan tí a lè ṣe sí, ó máa wá sáyé ni. Ó tiẹ̀ ti wá sáyé. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé tí Olúwa ni ó máa ṣe, kò dẹ̀ ní ṣàìṣe. Àkọọ́lẹ̀ Ọlọ́run ni, kò lè tà sí. Ó wá yé mi kedere báyìí wípé ìfẹ́ là kọjá òfin. Ọládélé, Mo yọ̀ǹda ẹ fún. Mo yọ̀ǹda ẹ fún Níníọlá.
Thank you. I'm sorry.
Ọdún ọdún yìí á yàbọ̀. Ọdún ọdún yìí á yàbọ̀.
No, no, no. You go immediately, you go. Níwòyí ẹ̀mí ká péjọ ṣàmọ́dún o.
Pèrègèdè la óyè.
Okay. You switch the part like that. You have to stay on your own part.
Okay.
Part mo part yẹn tí.
Okay.
So, can try again, man.
Oh yeah, let's try it.
Let's get it perfectly this time.
Okay.
All right. One, two, three, go.
Ọdún ọdún yìí á yàbọ̀. Ọdún ọdún yìí á yàbọ̀ níwòyí ẹ̀mí ká péjọ ṣàmọ́dún o.
Good.
Pèrègèdè la óyè.
How are you?
I'm fine. Thanks for coming.
You're welcome. Thank you. Eniola. I am sorry. I'm deeply sorry. For whatever it is I've done that hurts you so bad. Jọ̀ọ́ dáríjì mi. Ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò jẹ́ kó tó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. I realize all my mistakes. Even my mom. Àwọn náà ti mọ̀ pé èyí táwọn wù níwá yẹn kò ń ṣe wà. Èmi náà dẹ̀ ti jẹ́ kó mọ ètò ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Èèyàn ń ṣe bẹ́ẹ̀ sẹ́dẹ̀ ẹgbẹ́. Èèyàn ń hùwà bí ẹni tí ò mọ̀la sẹ́dẹ̀ ẹgbẹ́. I just want us to be back. I want to wake up every morning beside you pẹ̀lú ọmọ mi àtàwọn ọmọ tó bá tún máa bí fún mi. Please, I'm deeply sorry. Forgive me.
Báwo lo ṣe mọ̀ pé bíbá yìí ni mo wà? Àti wípé báwo lo ṣe mọ̀ bíbá yìí gangan?
I called him.
Yes.
Olúwarẹ̀mílẹ́kùn.
Take it easy, Nilola. Take it easy. Èmi náà mọ̀ nípa ẹ̀.
Eh.
Yes.
So àjọmọ̀ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo ti wà lẹ́nu lẹ́kùn, I was listening to your song. Ọdún yà yàbọ̀, pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la ó lè. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ yẹ. Mo fẹ́ jẹ́ ká jọ máa ṣọdún mọ́dún. Ká jọ máa ṣàmọ́dún ní gbogbo ìgbà. In my house, with you, with Olúwarẹ̀mílẹ́kùn. Please.
Olúwarẹ̀mílẹ́kùn. It's okay.
Thank you. I love you to sing that song again.
It's okay.
Please, let's sing the song again.
Ṣàmọ́dún o.
Pèrègèdè la òye.
Ó, ọdún ọdún yìí àyàbò. Ọdún ọdún yìí àyàbò níwòyí ẹ̀mí ká péjọ ṣàmọ́dún o. Pèrègèdè la òye. Pèrègèdè la òye. Pèrègèdè la òye. Ní o ṣàmọ́dún pèrègèdè la òye.
Dúró, dúró, ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Dúró, o, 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 dúró, ìṣòro ayé mi dúró. Dákẹ́, dákẹ́, ìjì ayé mi dákẹ́. Wá fagbára rẹ gbé mi ró. Wá fagbára rẹ gbé mi ró. Jẹ́ ká kọ́ ló mi ó pé bàbá. Wá fagbára rẹ gbé mi ró. Ìṣòro ayé mi tó bà mí lẹ́rù. Wá, wá, wá fòpin sí. Ìṣòro ayé mi tó bà mí lẹ́rù. Wá bá mi fòpin sí. Dìde Ọlọ́run mi, dìde tìjàtìjà. Èmi aláìlẹ́nìkan, ìwọ nìkan mo gbójúlé. Òrùn kì ó pa mí nígbà ọ̀sán, tàbí òṣùpá nígbà òru. Mo gbójú mi